Ẹ káàsán mummy wa láti iléeṣẹ́ Koiki Media. Ẹ dárúkọ yín fún wa.
Orúkọ mi lolúwatóyìn Akínwálé o.
Ǹjẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀ lórí bí atmosphere ṣe rí lónìí, 31st December 2023, less than 24 hours láti wọ ọdún tuntun tó ń jẹ́ 2024? Báwo la atmosphere ṣe rí ní agbègbè yìí?
Afẹ́fẹ́ yẹn kọ́ ló ń jẹ́ òtura ni ó gbẹnu tán. Látìgbà tán ti bọ́ síbẹ̀ báyìí, ó lágbára. Kọ́ ló ń ṣàánú wa, kó má febi pa wá ni. Gbogbo àwọn ọmọ ò jẹun, àwa gan ò jẹun, kò sọ́jà, gbogbo ẹ̀dá kórókóró ẹlẹ́rọ rè, àwọn èèyàn rà ta débi tó fẹ́ lọ ta dìrígà rice 1,000. Ebi ń pa àwọn èèyàn, ebi ń pa wá.
Adìyẹ 25,000.
Ibo la ti rí ẹdìyẹ? Wọ́n ní àfọkànbalẹ̀, káfọkànbalẹ̀, káfọkànbalẹ̀, ìjọ náà fẹ́ fọkànbalẹ̀ dì. Kọ́ńkọ́ ṣàánú wa. Àwọn ọmọ tí wọn kò ṣẹlẹ̀ jẹ́ pé bébí ṣe ń pa wọ́n nìyẹn, káwọn náà fọkànbalẹ̀ sí
Ọdún 2023 láti January, báwo ló ti rí gan-an? Ǹjẹ́ lè bá wa sọ̀rọ̀?
Àní kò bọ́ sí i, kò rọgbọ, ebi ń pa wá láti January, láti ìgbà tí bàbá yẹn ti débẹ̀, láti ìgbà tó ti gbàjọba òun ni. Ìgbà tí Buhari gan wà ń bẹ̀, kò lè tó yìí, kò lè tó yìí, kò lè tó yìí o. Ìgbà tí Buhari wà ń bẹ̀, kò lè tó yìí.
Àmọ́
Àwọn alátìlẹyìn wọn ni wọ́n.
Ó disappoint wa, bàbá yìí disappoint wa o. Wọ́n bójú wa jẹ́ gan ni. Ibi tá a fi wọ́n sí kọ́ la sí bá wọ́n disappoint wa.
Àmọ́ wọ́n sọ fún wa ní pé Yorùbá ronú, Yorùbá ronú. Ṣé ẹ̀yìn ká sọ pé wọn ò ronú ni, àbí èwo lè fẹ́ sọ?
Èmi ò sọ ọ̀rọ̀ ronú. Bàbá yẹn tẹ̀sí bá wa, bàbá yẹn bá wojú wa jẹ́ o, nítorí pé ibi tá a fi wọ́n sí kọ́ la bá wọn o. Wọ́n disappoint wọn, fọkọ̀ gbogbo àwọn tá a dìbò fún wa lọ, tá a dìbò fún wọn là ń fọwọ́ bojú. À ń regret, à ń regret, à ń fọwọ́ bojú, ebi ń pa wá jù.
Mr Tinubu, Mr Tinubu, Ahmed Tinubu, ó lọ sí ọjà Ìdúmọ̀tà ní ìpínlẹ̀ Èkó.
Mr. Tinubu.
Àwọn èèyàn, àwọn aráàbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo mọ́ pé ebi ń pa wá, ebi ń pa wá.
Ebi ń pa wá.
Ṣùgbọ́n bàbá yìí, ó tún fún wọn lọ́kàn balẹ̀ pé ẹ má worry, ẹ lọ́kàn
Ọkọ̀ iná ni a ti ń worry, máa fọkànbalẹ̀, máa ti ń worry, kó ṣàánú, ebi pọ̀ o, ebi pọ̀ o. Gbogbo àwọn ọmọ kọ́ má jẹ́ kó dolè o, ebi ti pọ̀ jù o.
Ǹjẹ́ òní dàbí àìsàn ọdún? Ǹjẹ́ òní
Àìsàn ọdún kí ni? Kò dàbí èsì ọdún kankan rárá, kò dàbí èsì ọdún. Oníkálukú kan wọ́n kiri ni, kò sówó, kò sọ́jà, gbogbo kọ́ gbẹ ni, gbogbo tá gbẹ ni o.
Kí wá ní gbogbo èrò, kí wá ní èròǹgbà yín fún ọdún tó ń bọ̀ báyìí?
Èròǹgbà wa fún wọn ni pé bá ṣe ní ká fọkànbalẹ̀, kó ṣàánú wa, kó má kébi lù wá pátán o. Ẹ̀jẹ̀ gbogbo wa o, kò ní jọ́ gbádùn o. Ẹ̀jẹ̀ àwọn mẹ̀kúnnù wà lọ́rùn wọn o. Ẹ̀jẹ̀ mẹ̀kúnnù máa ké lórí ẹ̀sìn ìrandíran wọn o. Ẹ̀jẹ̀ mẹ̀kúnnù máa ké lórí wọn o. Kó má kébi lù gbogbo àwọn èèyàn ń kú o. Ẹ jẹ́ kó bá wa sọ fún wọn pé àwọn èèyàn kú, ebi ń pa àwọn èèyàn o. Àwọn èèyàn ń kú gidi o.
Ẹ dárúkọ ilé ẹ̀kan sí, ẹ dákun.
Èmi lolúwa tó yàn kí wálé, kó má kébi pa wá kú. Ó ṣàánú wa.
So Koiki Media bring the world closer to your doorstep. 31st of December 2023.